Parí appreciation fún gbogbo àwa tí a kí ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, national president NURTW, Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, àwa tá a kí wọn fún ọjọ́ ìbí ní àná on the 14th of March 2024. Gbogbo apáta la dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo apáta. On behalf of Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ post, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ like, ẹ̀yin tẹ́ share, gbogbo ẹ̀yin tẹ́ dá sí ọ̀rọ̀ Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, tẹ́ post wọn fọ́jọ́ ìbí wọn lánàá. Gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo yín la appreciate yín o, gbogbo yín la rí iṣẹ́ tẹ́ ṣe. Kọ́lọ́mọ̀tàlá bá wa sọ yín lẹ́sàn láti gbogbo àwọn àtàrà, àwọn ará ilé ni o, àtàrà àta ni o, gbogbo yín la kí. Kọ́lọ́mọ̀tàlá bá wa wà pẹ̀lú yín, kọ́lọ́mọ bá wa sọ yín lẹ́sàn dáadáa. Lórúkọ Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, MC Olúọmọ, kọ́lọ́mọ àjọ àbẹ̀wò Ọlọ́run èyí tó ń ṣe lọ́dún yìí, Ọlọ́run máa fi ṣàṣemọ fún wọn, Ọlọ́run máa fi ṣàṣemọ fún wọn. Ọlọ́run jẹ́ wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọba tó wá gbé wọn dépò tí à ń retí ẹni gẹ́gẹ́ bí national president, Ọlọ́run ò jẹ́ kó fẹ̀mí gígùn àtàláfíà, jẹ́ kó fi lò. Ẹ̀yin tẹ́ ń béèrè pé ẹ̀rí post kan, Bàrúwá oníhun ní ilé ẹjọ́ dọ̀hún láre, ilé ẹjọ́ dá láre láàárín òun àti Àgbẹ̀dẹ. Ilé ẹjọ́ dá Bàrúwá láre láàárín òun àti Àgbẹ̀dẹ. Wọn ò dá láre lórí wọn ò post ẹ̀ pé kó lọ jẹ president, so that àwọn national dẹ̀ ti dìde, wọ́n ti ṣẹ́lẹ̀ lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tí gbogbo national panupọ̀ gẹ́gẹ́ bí president òun Alhaji Musiliudeen Ayinde Akínsànyà. Bákan náà, Haji Mustapha Sego kóun jẹ́ chairman ní Èkó. Kọlọ́hún kó má dàá ní gbogbo wa rú, kọlọ́hún wà pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ láàárín wa náà, Ọlọ́run bá wa paná ẹ̀. Àwọn tó dẹ̀ wà nídìí pé kó má parí, wàhálà tí yín nìyẹn, àwa gan ò fọ́ fún yín. Bóyá jẹ́ nìyẹn. Ọlọ́run jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Now, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, èmi náà ọjọ́ bí mi ń bọ̀ lójú ọ̀nà on the 19th of March, ọjọ́ Tuesday, òun ni ọjọ́ ìbí tèmi náà. Ọjọ́ Tuesday lọ́jọ́ ìbí tèmi náà. Mo bẹ̀ lọ́hùn kọ́lọ́ máa fi lè ṣe àṣemọ́ fẹ́mi náà, kọ́lọ́ ń jẹ́ kó bá mi láyé, kó bá mi láàyè.